Eléyìí tún gbẹnu tán. Alẹ́ yìí Yorùbá, ẹ nídìí àti jí, ẹ nídìí láti jí, ẹ jí, ẹ jí, ẹ má sùn. Ẹ wo fídíò yìí náà kí tó sọ anything. Ẹ wo fídíò yìí náà.
Àwọn kan tí wọ́n ń gbé Ìlọrin, ilẹ̀ Yorùbá ń bọ̀ ní Ìlọrin ṣe jẹ́lẹ̀ Yorùbá, ṣé lu Aláàfin? Kì í ṣe ilẹ̀ Aláàfin. A lè wá ńlọrin.
Tó ẹ̀yin ènìyàn wa, a kú bójú ọjọ́ ti rí káàkiri tìbútòrò orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ọlọ́run Elédùmarè, ọba tó nìkápọ̀ ọlá, alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣe ohun gbogbo, ọba jípọ̀jọ́ kúdà, yóò mọ̀ wá pẹ̀lú wa, kò ní jẹ́ kárí láburú, ànírí kò ṣe dáadáa nílẹ̀ Yorùbá. Ìbà àwọn obìnrin akásọlérí mọ́rẹ̀rù, obìnrin bàbàmù tán yànyàn, ìbà yín o. Ìbà aláàlú ògiri ògò, ìbà alẹ̀ ọ̀gẹ́rẹ́ ó dọwọ́ rẹ̀. Mọ́jà ṣe ọ́ tẹ̀, mọ́jà tójú lẹ̀ mọ́lẹ̀, mọ́jà gun ayé, mọ́jà ogun alẹ́sẹ̀. Aṣọ àgbàlagbà mọ́jà tẹ̀, aṣọ ọ̀ka ènìyàn mọ́jà bá wọn tẹ̀. Ẹni táwa ṣẹ̀tá bẹ̀ tí ò ní gbà, Elédùmarè ó dọwọ́ rẹ̀ lónìí, mọ́jà bá dá papọ̀. Ẹ rí pípa tó mú ọ̀rọ̀ yìí wálẹ̀ kan sí, ó nídìí. Ṣe rí bàbá kan ló bí àwọn méjèèjì tí mo fi fídíò yìí hàn yín, mo fẹ́ kẹ́ ẹ wò ó. Bàbá tó sì bí wọn, òun là ń pè ní Alhaji Adamu Lágége. Tẹ́ bá wo Alhaji Adamu dáadáa, lára tó tètè dá bàbá yẹn lẹ́mìí légbodò tí bàbá fi tètè kú, ó wà látara bí àwọn kọ̀ọ̀kan ṣe bá bàbá yẹn. Bàbá yẹn lọ́ta gan nítorí òdodo. Yorùbá dẹ̀ máa ń pa àṣàmọ̀ kan, wọ́n ní bó o bá ń ṣe kinní kan ọ̀ lọ́ta, bó o ṣe kinní kan ọ̀ lọ́ta, ọ̀ sì lọ́rẹ̀ẹ́ tiẹ̀. Bí ilé ayé ti rí nìyẹn. Ìwọ́n tó bá sì torí pé ọ̀fẹ́ lọ́ta lọ́ọ́ fi ń ṣàbúrú tàbí lọ́ọ́ fi ń ṣe tó wù ọ́, ọ̀kan ń wéṣà àkókò rẹ. Èèyàn kan ìwáyé àìmọ̀ṣẹ̀, ẹnìkan ìwáyé àìmọ̀ṣẹ̀. Kò sí bí èèyàn ó ṣe rìn láyé torí òní mì. Torí ẹ̀ la ṣe máa tọrọ pé àṣẹ fìjìn fìjìn ìlòrò máa ké, torí ẹnìkan kì í wáyé àìmọ̀ṣẹ̀. Ọ̀rọ̀ bàbá wa tó jinlẹ̀ ni, ọ̀rọ̀ Yorùbá tó jinlẹ̀ ni. Fọ́nrán tí mo fẹ́ fi léde yìí, fọ́nrán Mudiru Markaz ni. Ẹ wò ó sìn ìtàn tán pa tí wọ́n lọrin Ìlọrin ìṣẹ̀lẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ yẹn ti kọjá lọ, ti regbó ti regbe o. Ṣùgbọ́n kankan tó súnmọ́ bá ọ̀rọ̀ yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mo fẹ́ kí kankan yé yín bẹ̀, nítorí ìwé àwọn ìwé tí ń bọ̀ lọ́la tí wọ́n mọ parọ́ kírọ́, tí wọ́n mọ pàtàkì tán nítorí ogún kógún tán fẹ́ jẹ, torí pé ẹ̀ ń wojú rere Ìlọrin, ẹ̀ wá ń pa ìtànkítàn. Ẹ fẹ́ kí Ìlọrin ó pa yín, ẹ fẹ́ rí wàhálà. Bàbá yín kọ tírà nítorí ìtàn ilẹ̀ Yorùbá. Bàbá tó bí yín, ìyẹn Alhaji Adamu Agége, bàbá yẹn ní ìmọ̀ ní ara òótọ́ ọ̀rọ̀ sísọ. Ó wà lára tó jẹ́ káwọn èèyàn fi ara jin Alhaji Adamu Lágége nílẹ̀ Yorùbá. Ọ̀kan gbòógì ọmọ bíbí ilẹ̀ Yorùbá tó lákàkì táwọn èèyàn dẹ̀ dúró ti dáadáa ni bàbá yẹn, tó bàbá yẹn náà dúró tó òdodo ọ̀rọ̀. Ìtàn tí bàbá yẹn kọ nípa ìtàn ilẹ̀ Yorùbá, nípa ìtàn Ìlọrin, mo mọ̀ pé àwọn ará inú Ìlọrin ò dùn sí. Òun ló mú ẹ̀yìn ọmọ wọn jáde lónìí láti máa wá irọ́ pa. Ìyẹn ò ní wọ́n mọ̀ pa yín tẹ́ ẹ bá sòdodo ọ̀rọ̀. Ṣùgbọ́n pàtẹ́ ti fi hàn lẹ́ni pé tí Mùdírù ti fara hàn wípé àwọn ò sí fúnlẹ̀ Yorùbá, pé Ìlọrin làwọn wà fún.
Mo kàn fẹ́ béèrè ìbéèrè kékeré kan lọ́wọ́ wọn ni. Nígbà tẹ́ ẹ wá pàtàn ṣègbè fún Ìlọrin, sáwọn ará Ìlọrin ò wá padà ju àdó sí yín lápò? Ibi tí mo ti fẹ́ kẹ́ ti bìsà alákèésó ògùn nu, ṣé wọ́n padà kádó sí yín lápò? Despite pé ẹ ti fìtàn ṣègbè lọ́rin, ẹ fi gbogbo nǹkan ṣègbè lọ́rin, ṣé wọ́n padà kó àdó sí yín lápò? Ẹ̀yin náà mọ̀ pé jọ́kíjọ́ tẹ́ ẹ bá jókòó, tẹ́ ẹ bá ń wo ìtàn tẹ́ ẹ pa yìí lọ́kàn yín, ẹ̀ mọ̀ mọ̀ tó rán lẹ́yìn méjì pàdánù rọ́ wọn lẹ́ni tẹ́ni tá à ń parọ́ fún Obama pópùrọ̀ lẹ́ni tí ń tó dún wájú mi. Ẹni tó dún wájú èèyàn tí ń parọ́ fún yìí, ó mọ̀ mọ̀ lọ́kàn rẹ̀ pé ògbú kò pùrọ̀ dẹ̀ ní mí o, irọ́ ni mò ń pa fárákùnrin tó dún yìí lọ́wọ́lọ́wọ́. Irú ẹ̀ ní tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi gboyà ṣe yẹn. Níjọ́ tẹ́ ẹ pa ìtàn yìí, ẹ pé gbogbo ilẹ̀ Yorùbá, everybody dìde tì í, but at the end of the day, ṣé wọ́n wá padà kádùn sí yín lápò láwọn ará Ìlọrin? Bí Ìlọrin ti rí nù, wọ́n ṣe fún bàbá tó bí yín náà, bàbá tó bí yín wọ́n ṣe fún wọn. Bàbá ọ̀dẹ̀ ní parọ́ láéláé, torí ẹ̀ lójó ní òjò kọ Alhaji Adamu parẹ́ ńlẹ̀ Yorùbá dọ̀la nínú ọ̀kan gbòógì ojúlówó ọmọ bíbí ilẹ̀ Yorùbá táyé ò ní gbàgbé láéláé ní Alhaji Adamu Lágége wà. Wàláì, àwa ìdẹ́kun táwa ti ń gbọ́ mìtìwé, tá ti ń gbọ́ fèrèfèrè bàbá àìdáyé tí bàbá ti ń ṣe ribiribi nínú ilẹ̀ Yorùbá, a sì mọye tó tí bàbá pa ńlẹ̀ Yorùbá. Torí ẹ̀rọ jẹ́ káwọn ọ̀pọ̀lọpọ̀ fara jìn fún bàbá yẹn pé áá Alhaji Adamu òdodo ọ̀rọ̀ kí ló fẹ́ wá dọ́dọ̀ bàbá yẹn tó ní bódodo ọ̀rọ̀ ńbẹ̀. Wọ́n tú ẹrù Alhaji Adamu, wọ́n tú títí tí wọn ò bá rọ́nú ẹrù bàbá. Ṣé kò wá tó nǹkan tí èèyàn máa fi dunnú pé bàbá mi ò ní ìdọ̀tí inú ẹrù rẹ̀? Ṣùgbọ́n torí káwọn bá pa yín, ẹ̀yin bẹ̀rẹ̀ sí ní kírọ́ mọ́lẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí nípa ẹ̀ ń sọ pé tàbí bàbá yín fi kálámù tí wọ́n kọ pé irọ́ ni, ẹ̀yin lè wá pé bàbá yín ló purọ́. Bí gbogbo ayé ṣe wá tó, tí gbogbo Yorùbá tó, tí Ìlọrin tó, kò sẹ́ni tó rí Alhaji Adamu pè ló purọ́. Ẹ̀yin nìkan, ẹ̀yin nìkan, Mùdírù nìkan ló pe bàbá tó bí ló purọ́. Torí láti sọ pé Ìlọrin yìí ṣe ilẹ̀ Yorùbá, bàbá yín lẹ mú lópùrọ́, bàbá tó bí yín. Ibi tí ẹ ti kó kunu sáwọn tí ó wà kádò sí yín lápò wá padà kádò sí yín lápò, wọ́n padà kó. Torí ẹ̀ ní ìyẹn máa fi sòdodo nítorí ọ̀la. Tó bá jẹ́ pé nígbà tó kádò sí yín lápò náà, ọlọ́jọ́ bá gbàbẹ̀ mú yín lọ ní, ẹ ti bẹ̀rù yín wájú Elédùmarè lénìí pẹ̀lú rọ́tẹ̀ ìdíkalẹ̀ níbi ìfìtànṣegbè. Torí ẹ̀ láṣẹ mọ́ sọ fọ́pọ̀lọpọ̀ gbogbo ìgbà kéèyàn mọ́ sọ pé ọ̀tà lérúgba, èjì lérúgba, kí ni ń jẹ́ rúgba? Kí ni ń jẹ́ ọ̀kan lérúgba? Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ní Ìlọrin o, Ìlọrin sọ̀kàsákọ́lẹ̀ rí. Ìlọrin wo ni ọ̀sọ̀sákọ́lẹ̀ rí? Ládé ni ọ̀sọ̀sákọ́lẹ̀ fáláàfin, Pàṣín ni ọ̀sọ̀sákọ́lẹ̀ fáláàfin, Alùgbìn fọ́sàjò bàbá Àfọ̀njá ni ò wá sànsákọ́lẹ̀ fáláàfin, àbáláàfin àbí Àfọ̀njá gangan. Ṣùgbọ́n ẹ̀yin ti parọ́ tí ń lónìí, àwa sì ti já yín. Tí gbogbo ayé bá ń wo fọ́nrán tẹ̀ ń wò lọ́wọ́ yìí, ẹ bá pín káàkiri kó kan Mùdírù lára. Ẹ ní ẹrù rọ́ tí wọ́n dì, àwa ti tú lónìí. Bàbá arọ́ ni àtúnrí inú àwọn tẹ́jọ jẹ́jẹ́ tó ní lọ́lọ́kùrọ́ ní, nítorí pé ẹ fẹ́ kí Ìlọrin kọ́sá lè ráwíjàre ẹjọ́. Ọba tí ń bẹ lórí ìjókòó Ìlọrin kò jẹ́ fẹnu ara rẹ̀ sọ láyé pé bàbá àwọn ló nílẹ̀ ilẹ̀ Ìlọrin. Bóun tí wọ́n ti jẹ́, bóun náà tí bóun wọ́n sì máa pín tajá tí fi kan lè mọ́mù. Bàbá tí ń bẹ lórí ìjókòó Ìlọrin kò jẹ́ sọ pé Ìlọrin ìlú àwọn ni. Mo sọ fún yín, mo láàní gbàgbé ọ̀rọ̀ Ìlọrin kì í sọ̀rọ̀ gbàgbé, àgbàgbé. Ojoojúmọ́ la máa sọ fún Elédùmarè ọba tó dá ayé òun ọ̀run. Ojoojúmọ́ la máa sọ fún, àfi tó bá padà sọ́dọ̀, tó bá padà síbi tó yẹ kó padà sí. Àní gbàgbé, àní yáfèrè, Àní yáfè rẹ̀. Ilẹ̀ Ìlọrin, àní yáfè rẹ̀. Ẹnìkan ó sọ̀rọ̀ kan, màá mú tọ́lọ́mọ ní kí n rí fídíò yẹn, màá mú padà wá. Ó ní ká wà very careful pẹ̀lú àwọn ará Ìlọrin torí pé omi ti yí wọnú ẹja, ẹja ti yí wọnú omi. Ó ní tẹ́ bá wà pọ̀lọpọ̀ yín pátá pé Fúlàní ló pọ̀ jù nínú yín lénìí. Ó nítorí ọgbọ́n tẹ́ ẹ dá ni pé bẹ́ẹ̀ ṣe ṣe fáwùsá lẹ̀ ṣe ṣe ńlọrin. Ó lẹ́bẹ̀rẹ̀, ó ní bí ìdílé tí ẹ tẹ́ ẹ rẹ́yìn Àfọ̀njá tán, ẹ tí kò bá fámílì àwọn Àfọ̀njá, gbogbo ọmọ tó jẹ́ ọmọ bíbí ìlú Àfọ̀njá tó jóbìnrin, ó lẹ́yìn Fúlàní lẹ fẹ́ wọn náà bẹ̀rẹ̀ sí ní bímọ kẹ̀tíkẹ̀tí fún yín. Ó ní sọmọ tírú wọn wá bí sáwà pé sáwà sọ pé wọ́n ṣe pé Yorùbá ni wọ́n ní. Mo wá rẹ́rìn-ín torí èdè tán fi wà nígbà tí wọ́n táwọn alágbára tún padà kóra wọn jọ ńlẹ̀ Yorùbá, nígbà táwọn alágbára tí wọ́n padà tún kóra wọn jọ ńlẹ̀ Yorùbá. Ọmọ bíbí inú Àfọ̀njá kan náà tún wà nínú wọn tá à ń pè ní Olúyẹdùn, tó sì jẹ baálẹ̀ Ìbàdàn rí. Àwọn àrùn Olúyẹdùn ìran Àfọ̀njá ni láti Ìlọrin. Excuse me. Táwọn ti Ìlọrin bá ti di mixture Fúlàní, àwọn ti Ìbàdàn sí mixture Fúlàní nínú wọn. Ògbóǹkù Àfọ̀njá ni wọ́n. Ibi tọ́lọ́run ti parí ètò nu ló jẹ́ àwọn sọ fún yín gbogbo gbà pé ibi tẹ́ wà yóò bọ́ lọ́wọ́ yín sẹ́. Ẹ̀yin atúrọ́ tàbí èlùbọ́. Ṣé bẹ́ẹ̀ ṣe bí ti Sókótó náà ṣe rínu? Ẹ́ ìlú tó pè ní Gobir, Sókótó Gobir ni wọ́n, ìlú tí orúkọ tí ìlú yẹn jẹ́ nìyẹn tẹ́ sọ di Sókótó lónìí, Sókótó. Bẹ́ẹ̀ náà lè yí agbada àláfíà dà sínú iná nílùú Kánò. Fúlàní dèní ẹ̀jẹ̀ kí orílẹ̀-èdè Nàìjíríà lálàáfíà, ẹ̀jẹ̀ kálàáfíà wà, ẹ̀ wá lá àwa wà jẹ́ kẹ́yìn náà lálà ẹ̀ ní gbádùn òbí tẹ́ ẹ wá ń. Ẹ̀yin Ìlọrin, ẹ̀yin Mẹ̀sújàmbá, ẹ̀ ní gbádùn òbí àfi tẹ́ bá dá property Ìlọrin padà fún wọn, tẹ́ fi ilẹ̀ fún wọn. Mo fẹ́ kẹ́ wo fọ́nrán tí Mudiru ṣe.
Ha, eléyìí tún gbẹnu tán. Ha, alẹ́ yìí Yorùbá, ẹ nídìí àti jí, ẹ nídìí láti jí, ẹ jí, ẹ jí, ẹ má sùn. Ẹ wo fídíò yìí náà kí tó sọ anything. Ẹ wo fídíò yìí náà.
Àwọn kan tí wọ́n ń gbé Ìlọrin, ilẹ̀ Yorùbá ń bọ̀ ní Ìlọrin ṣe jẹ́lẹ̀ Yorùbá, ṣé lu Aláàfin? Kì í ṣe ilẹ̀ Aláàfin. A lè wá ńlọrin bí nítorí kó súnmọ́ ìtòsí ilẹ̀ Yorùbá, kẹ́yìn kí kálukú máa sọ Yorùbá, àmọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá, kò sínú ilẹ̀ Aláàfin. Àwọn ilẹ̀ táláàfin gba ìsákọ́lẹ̀, gbogbo wọn ló lórúkọ. Ńjọ́ tó pé 200, èyí tó lé lórí ẹ̀ ní 101, 202, 400, 400, kì í ṣe ẹ̀rin ilé. Ẹ̀rìnlé ní èyí tó lé ẹ̀ẹ́kẹrin tó lé nínú 200, òun lẹ̀rìnlé, àrùnlé wà, ọ̀fàlé, òjòlé. Ó ti kó lọ nìyẹn. Gbogbo wọn ni wọ́n ń san ìṣàkọọ́lẹ̀ fáláàfin. Ìlọrin ò sí ń bẹ̀. Ilẹ̀ Ìlọrin yóò sí ń bẹ̀. So ilẹ̀ Ìlọrin yìí ṣe ilẹ̀ Yorùbá. Tí geographical kìíní tó location tó bá pín wá sí under River Niger, kò mí ní pé tó gbogbo nǹkan tó wà nílẹ̀ River Niger, lábẹ́ River Niger ló jẹ́lẹ̀ Aláàfin, ló jẹ́lẹ̀ Yorùbá, ló jẹ́lẹ̀ Oòduà. So ìkókúkó ìmúkúmu ọ̀nù. So kò dẹ̀ tẹ́ ará Ìlọrin lọ́rùn kán pè òun ní pé kán wá jẹ adé léun lórí. Gbogbo ilẹ̀ Yorùbá tó wá sí Ìlọrin tó tẹ̀lé Ṣéwà Álímì wá, bí Ajíkòbí tó tẹ̀lé Ṣéwà Álímì wá láti sẹ́yìn.
Ajíkòbí, àwọn tó tẹ̀lé Ṣé Álímì wá láti sẹ́yìn, ṣé ó wù wọ́n kí wọ́n padà ní? Wọ́n fẹ́ lọ ìtọ́ wọ́n tẹ̀ Ṣé Álímì ni wọ́n tẹ̀lé wáyé pé ọmọ kéwú ẹ̀ ni wá àgbà fún.
Allahu Akbar.
So wala yardawna bil kufri ba'da islamihim. Fala tarudduhum ba'da islamihim kuffara. So wọ́n yọ́nú sí pé Ṣé Álímì la tẹ̀lé wáyé. Àwa yìí, àwọn tí àwọn ìpìlẹ̀ tí wọ́n grandfather wa, gbogbo wọn mọ́ra wọn, Ọ̀yọ́ náà ti wá. Ọ̀yọ́ náà sì ti wá, kò wọ́n kí wọ́n tẹ̀ kán padà lọ sílẹ̀ Yorùbá. Wọ́n yìí sì wọ́n sì fara mọ́ yí pé ilé Ṣé Álímì làwọn tẹ̀lé wá.
Hayyakumullah.
Ẹ fi rí ilé àárọ̀ Ọ̀yọ́, ẹ rí ìta Ẹ̀gbá, ẹ rí gbogbo ẹ̀ mọ́ra wọn. Sòkò wọn kàn padà lọ pé wọ́n tẹ́ bá wá ní ọba aládé ní ọmọ ìjọba, ó wù wá, ó tẹ́ wa lọ́rùn.
Karamakumullah.
Sọ bí ó sì ṣe máa tẹ́ wa lọ́rùn lọ́nu nì.
Masha Allah. Hayyakumullah.
Ṣé ní ìsìn?
Ẹ̀kọ́ kọ́kọ́ yí àwọn èèyàn. Number one, in tó rọ brọ́dà mi lọ́rùn jù ni ká ṣe lápsù, ká da ọ̀rọ̀ rú, ká dẹ̀ máa pa irọ́. So léyìí tó jẹ́ pé kò sì yẹ fẹ́ni tó jẹ́ kèfèrí ká tó wá sọ pé ẹni tó jẹ́ mùsùlùmí, ká má tó wá sọ ẹni tó já àfà tó wà nípò tí gbogbo ayé mọ kọpì. So eléyìí nídìí pé ká máa ṣàlàyé ẹ̀ fún àwọn èèyàn kó yé wọn dáadáa, ká lè tú àwọn èèyàn sílẹ̀ kó nínú ìgbèkùn òkùnkùn irọ́ àti àbòsí táwọn èèyàn ṣe.
Ṣé wàá gbọ́ nǹkan tẹ́gbọ́n wọn náà sọ? Ṣé gbọ́n tẹ́gbọ́n wọn sọ? Ẹ̀gbọ́n wọn náà jẹ́ ọmọ yín wọn pé kò sí tẹ́ ẹ̀ lè fi irọ́ tú sódà. Bàbá, ẹ̀rù kú, ẹ̀rù kú wọn ń bà yín, ṣùgbọ́n àdéhùn ṣe ẹ̀rí fìrífìrí kú ní tẹ́ fi mọ̀nà pé Ọlọ́run ní dúró tì yín. Elédùmarè tó kẹ́ bàbá yín ó kẹ́yìn tẹ́ ẹjọ́ mọ́ tí ó ṣẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá tó gbà kan bọ̀ kan nú, kò dìgbà tẹ́ bá tó pé lúrú dáadáa lúpọ̀ mọ́sápà. Ọlọ́run tí ó kẹ́yìn ó kẹ́yìn. Ọlọ́run tí ó kẹ́yìn ó kẹ́yìn. Tó àní rí jù báyìí lọ láṣálẹ̀ lábala ilé ìta mú tá a fi sọ̀rọ̀ bàbá Mùdírù pẹ̀lú ọ̀rọ̀ ọ̀tàn ìtàn tí wọ́n pa yìí títí tá a fi máa wákọ̀tọ̀ ètò míì wá lórí ìkànnì yìí. Èmi ní ti yí tòótọ́, bàbá àṣà. Ẹ ṣé, mo dúpẹ́.